Orin jẹ́ ọ̀nà kan tí àwọn ènìyàn ń gbà láti fi èrò inú wọn hàn, yálà nígbà tí inú wọn bá dùn tàbí ìdàkejì. Àwọn ọmọ lẹ́yìn Kristi a máa lo orin ní oríṣiríṣi ọ̀nà láti dúpẹ́ tàbí láti wàásù ọ̀rọ̀ Ọlọ́run. Èyí ni ajíhìnrere obìnrin Ẹwàolúwa Akínyẹyè tí àwọn èèyàn tún máa ń pè ní Dábírà ṣe kó àwọn ènìyàn jọ láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti láti rán àwọn ọmọlẹ́yìn Kristi létí wípé ọba ń bọ̀ nínú ìjọ CAC Mercyland District Headquarter Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun láìpẹ́ yìí.
Bàbá ń bọ̀. Ẹ kúrò lọ́nà ọba tó wọlé. Ọba ń bọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ olórin ẹ̀mí mìíràn darapọ̀ mọ́ ajíhìnrere obìnrin Ẹwàolúwa Akínyẹyè láti gbé orúkọ Ọlọ́run ga. Jíjẹ́rìí nípa iṣẹ́ ìránṣẹ́ ajíhìnrere obìnrin Ẹwàolúwa Akínyẹyè, àwọn ènìyàn wọ̀nyí sọ̀rọ̀ báyìí wípé.
Ọ̀tọ̀ ni kíyàn ṣe concert, ọ̀tọ̀ ni kíyàn tó wá wà ní concert tí ìmísí Ọlọ́run wà. Pẹ̀lú gbogbo nǹkan tí a ti rí níbí báyìí lónìí àti nǹkan tí àwọn ọmọ Ọlọ́run ti parapọ̀ ṣe níbí lónìí, ó túmọ̀ sí pé Ọlọ́run lọ́wọ́ sí concert yìí. It has been a very powerful concert in the presence of the Lord.
She's so kind, so humble. Mi ì mọ nǹkan tí mo ṣe lè qualify wọn. She's down to earth. Èèyàn dáadáa ni wọ́n, wọn kì í fojú pààyàn rẹ́.
Èrò tó dára ni. In fact, inú mi dùn. Àkọ́kọ́ náà, ìgbà àkọ́kọ́ tèmi máa wá lélẹ̀ ẹ̀hẹ́n. So mo dẹ̀ ti máa ń pàdé wọn níta, so I'm very grateful pé mo jẹ́ alábàápín nínú program tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí.
Ìpàdé orin ọlọ́dọọdún ní ètò Ọba ń Bọ̀ láti rán gbogbo Kìrìsìtẹ́nì létí ìpadàbọ̀ ọba, èyí ni Jésù Olùgbàlà, láti jẹ́ kí gbogbo Kìrìsìtẹ́nì múra sílẹ̀ fún ìgbésókè. Láti Òṣogbo, Mercy Ọdúnládé ló ń jábọ̀ ìròyìn fún ikọ̀ ìròyìn Kaftan Television Yorùbá.